Èké ń bèké
Gbogbo àwọn àáfàá Ìwó pátápátá, bàbá wèrè ni wọ́n.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún ọ̀rọ̀ tí ń bọ̀rọ̀ bọ̀ báyìí, eégún aláré. Nigeria government àtàwọn Fúlàní, wọ́n ti wá ya wèrè pátápátá báyìí, wọ́n ti sínwín, wọ́n ti ya ẹ̀hànà. Bọ̀dá Rashidi ò sọ̀rọ̀ sọ́bọ̀tò Olúwo tó bá ń gbọ́, "You go collect o, you go collect o." Ó ti dojú ẹ̀ báyìí nísìnyí. Ah ah, eléyìí pọ̀. Ẹ jọ, fídíò tá a fẹ́ wò yìí, you go learn, you go laugh. Are you ready to learn? Let's learn together. And are you ready to laugh? Let's laugh together. Ẹ lọ wá ẹ tẹ́ bá máa mú nǹkan, ẹ bá mi wá ẹnẹ tó bá dáa pẹ̀lú pọ̀nmọ́ aláta, pọ̀nmọ́ pọ̀n kíká, àwọn àkọ́ tó máa ń yí láta yẹn, ẹ bá mi gbé sí ẹ̀gbẹ́ fídíò yìí. Tàbí ẹ̀yin tí ẹ̀ kì í mú nǹkan, lè bá mi wá juice àti popcorn, torí mi ò bójú lásán lè wo fídíò yìí, àbí kẹ́ ẹ wá omi sẹ́gbẹ̀ẹ́. Mo rẹ́rìn débi pé mo fẹ́ lè máa ẹ má yẹ ká go there, please. Àwọn èèyàn ti wá ya wèrè mọ́ Nigerian government lọ́wọ́. This is a máa bẹ̀rẹ̀ pẹ̀lú learning. Gbogbo ẹ̀yin tẹ́ kọ́ ilé sílé, tẹ́ sì ń gba Fúlàní ní security, ẹ láti learn nínú fídíò yìí. Ẹ bá wa share fún àwọn èèyàn tó wà nílùú òyìnbó tí wọ́n kọ́ lé sílé, tó yẹ wípé ẹ family mi tí n bá wọlé, mi fẹ́ kí wọ́n mọ̀. Yes, mo understand yín. Oníkàlùkù ló tíṣu ẹni bá da èèyàn, tíṣu ẹni bá ta, èèyàn máa ń dáwọ́ bò jẹ ni. I understand you, but ẹ yẹ ká take caution o, ẹ yẹ ká take caution. Ẹ̀yin tẹ̀lé ní estate náà tẹ̀ ń gbé Nàìjíríà, tó jẹ́ wípé àwọn wèrè yìí lẹ̀ ń gbà kan máa ṣọ́ yín, you need to see this. Ọlọ́mọ ẹ̀ka gba ẹni tó máa fi tó máa ẹni tó ní kó máa ṣọ́yàn tó wá pààyàn, ọlọ́mọ ẹ̀ka gbà wọ́n o. You need to see an estate. Ìjọba Nàìjíríà dẹ̀ ń support àwọn olórí burúkú yìí, bí wọ́n ṣe fi ìbọn fọ́ egungun èèyàn lára àwọn tí wọ́n ń gbé estate, tí wọ́n gba àwọn wèrè kan máa ṣọ́ wọn. He said there are about 30, 30 tí wọ́n wọnú estate and they were all fully armed. Wọ́n fi ìbọn dá pátá yàṣàyà mi kan ní, wọ́n fi ìbọn dá bátànì, wọ́n fi ìbọn ya pátánì sínú egungun ẹni yẹn. Ó ẹ wò pé kó máa lọ sí station, ó lọ station bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan ló ti máa shock yín. Tẹ bá gbọ́ ohun tó mú bọ̀ láti station, tó ní àwọn ọlọ́pàá Nàìjíríà sọ fún òun, ó máa shockalize yín burúkú bàjẹ́ bàjẹ́ ni, ó máa shock yín burúkú burúkú. And do you still want to remain in one Nigeria? Aláwọn àgbẹ̀ tó lọ sóko, wọn lọ́ fìbọn pa wọn. Ah, kí n tó gbàgbé, gbà tí wọ́n ti mú Simon Ekpa, ìjọ tó mú Simon Ekpa, bóyá ẹ̀ tí gbọ́, ìjọ kejì ni wọ́n ti wọ Enugu lọ, Enugu community. Oh, wọ́n pa àwọn àgbẹ̀, wọ́n pa wọ́n dálẹ̀ báyìí ni. Gbogbo acres of land ẹ̀hún ti ìrẹsì, wọ́n bà ọgbà ẹ̀ jẹ́. So Nigeria government, is this why they are going after àwọn tí wọ́n ń ṣe agitation? Is this the why tí wọ́n ò fẹ́ kí a sọ̀rọ̀? Ṣé reason tí wọ́n ṣe fẹ́ ká kó nínú Nàìjíríà ni? Ẹ tó bá wà tó sínú Nàìjíríà, tó wà lẹ́yìn odi, kọ́ ní kí wọ́n lọ gbé wálé káwọn lè bá a yanjú ẹ̀. Ṣé reason lélẹ́yìí? So àwọn Fúlàní á lè continue. Ṣe pé illiterate làwọn people yìí? They say they are illiterate. Illiterate ni wọ́n ṣe ń pààyàn, wọn ò kàwé. Ok, báwo ni wọ́n ṣe mọ̀ pé wọ́n mú Simon Ekpa sí Finland? How do they know? Tó fi wá bẹ̀rẹ̀ iṣẹ́ níjọ́ kejì, and up till now nísìn àti ìgbọ̀n pẹ́kẹ́. Nigerian government, Ọlọ́run á mú yín. Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìpànìyàn yìí, Ọlọ́run á mú yín. Ọlọ́run á gbà wá lọ́wọ́ yín jọ̀kanjọ̀kan. One day go be one day. A máa sùn báyìí, a máa jí, a máa rí pé Ọlọ́run ti gbà wá lọ́wọ́ ìyẹn abáyé ẹni jẹ́ yìí. Bẹ́ẹ̀ kí n tó wọnú àgbá mi, kí n tó lọ síbẹ̀ yẹn gangan, sister mi kan ní òun ní question kan tó ń fẹ́ béèrè lọ́wọ́ wa ká tó wá rí ẹ̀rìn. Àwọn àfáà Ìwó collect o. Ọba ní ọmọ ọsàn ló máa ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀. Rashidi Ìwó, ó kó pọ́npọ́n burúkú báwọn àáfàá Ìwó, wọ́n collect. Kí ni mo tí má lèèyàn collect, a máa rẹ́rìn o. Ẹni tí ò bá dùn mọ́ kó lọ sọ orí mọ́lẹ̀, we go laugh.
Ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu sister wa. Ó lóun ní question kan, ó lóun ní question kan tó ń fẹ́ béèrè lọ́wọ́ yín, kì í ṣe lọ́wọ́ tèmi. Ṣé bá mi kọ answer ẹ̀ sí comment section.
Wait oh, since I've been abroad, walking up and down, doing everything, I have met a lot of people that are Yoruba, I have met a lot of Igbo people, I have met a lot of Edo people, a lot of like different tribe, but I have never met an Hausa person. Hausa no dey travel out or like, I don't get why. Why is it like that? I want to know. Somebody should explain. Me yo, I've never met an Hausa person. I don't know about you, but like, it's very rare. So what's up? What's in the up?
Ẹ gbọ́, it's a question ó béèrè lọ́wọ́ yín ni. Ibi táyìn ti ń ṣe security, tèmi ti ń ṣe security, níbi tá à ti sùn sílé, ṣé ti bá Haúsá níbi tí ó ti ń lọ ṣe security bíi tiyín? Please just tell me. They are telling us we are one Nigeria, yet Bende, Benin, Igbo, Yorùbá, àwa ń jáde lọ sọmọ ọ̀dọ̀ káàkiri. Ẹ dọ́kun, ibi táyìn ti ń fọ ìdí arúgbó, ṣé ẹ ti bá Fúlàní àbá Haúsá pàdé ńbẹ̀? Ṣé lamẹ́ríkà lẹ ti bá wọn pàdé àbí London? No, ẹ kàn bá mi kọ sí comment section ni. Ó béèrè question lọ́wọ́ yín ni. Have you ever met an Hausa man or Hausa lady doing security in America? Mi ì lè sọ, wọ́n lè wà ní London àbí Canada o. Ṣe mọ̀ pé ajá ò ní rorò kó sójúlé méjì? America ni mo lè sọ nípa ẹ̀. So ẹ̀yin ti London, alpha? Ẹ̀yin ti Canada ńkọ́? Ṣọ́wọ́n China tó ń ṣe security? Ẹ bá mi kọ sí comment section. And they claim we are one Nigeria. Kí ni ìyẹn túmọ̀ sí fún yín? Monkey dey work, baboon dey chop. Àwọn kan wọ́n tún wá ní àyà, wọ́n tún máa sọ fún wa pé àwọn tó wọ́n fẹ́ pín owó kan kó má fa àwọn South West because wọ́n ní àwọn èèyàn lókè òkun. Àwa ní ká ṣiṣẹ́ kú. Ẹ ní gbádùn, ẹ̀yin olórí ibú aṣòfò mámọ̀ yìí. Mo pẹ́ ń ṣòṣì, mò ń dínkù fún yín. Aṣòfò mámọ̀ ní ẹ ká gbọ́ lára àwọn lẹ́nu àwọn ará estate. A ní ká gbà kọ́ aburú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́lé sílé àtẹ̀yin tẹ́ ẹ ń gbé Nàìjíríà náà, come and learn from this o. A sì máa rẹ́rìn gbẹ̀yìn ni.
Okay, my name is ABJ Korea. I think last year I was attacked by Fulani guys. So they pretend to be workers in the estate to get information. You understand? So unfortunately, they came to my house to attack me. I was shot several times. That I'm coming. That my bone was shattered. There's this picture of my incident. So I followed the case up and up. Police was just gambling with it. I even went after one of the guys after they discharged me from hospital. This was when they discharged me from hospital. So I went for the guys, arrested the guy, and then hand them over to police. It's just one of them. This guy shoots me, go. You hear what? Yanni, now you won't kill me, ba? Yeah, so I reported the case to. I used to feel like I have connection until Nigerian happens to me. You understand? I reported the case, followed it up, even with lawyers. You understand? Nothing happened. They later released the guy. What they told me, I went to the C is it CRU unit in the headquarters here, yeah, to go and report and tell them that this is how they handled my case. And they were like, since I'm an Igbo guy, I can't get justice in Nigeria.
He shared his personal story.
Yes.
So
I was hearing when this guy was saying that religion, this, this, that. The guy told me, the officer told me that I can never get justice. That because that, yeah, don't I see videos of online that if they catch these Fulani guys, they always cover their faces. But other guys, other criminals, they catch them, they put their face on the media and all, that they are the one that own Nigeria. That they are not the one ruling, but they are the one controlling Nigeria. That's what they told me, that I should leave it for God. I said no, even if you take my life.
So who said this now? Is it the Nigerian police?
Yes, the Nigerian police.
Okay.
The CRU department. If you feel like you have Eh?
PRO. From the first PRO.
Yes. If you feel like you have connection, we can go and you will end up laughing Nigerian, I swear. You understand?
Go on, please.
So, and again, these issues, Of insecurity. You know, when something happens to you, that's when you pay attention to your environment. You understand? I got to find out that a lot of people are being affected with this insecurity. Even close to my estate last month, they killed this man, took his wife, demanded ransom of 1 million naira from the family. 1 million naira. You kill someone who just finished building his house. You understand? After congratulations, next thing, RIP. And Nigerian police is not even taking it serious. Okay, I think yesterday, I told you yesterday, I went again to meet a very high profile officer. We're still on the case. The next thing they said I should write petition. You understand? But I've written all the petition, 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 petition. I even recorded our conversation with him because this time I'm not even scared. People are like, "Run away from Nigeria and do this, do that, do that." Me, I'm not ready to run. You understand? If it costs my life for them to shut me up, it's fine. I don't care, you understand? But I'm going to speak out and let people know what's going on in the country.
So when this happened, were you home when they came to attack you?
Yes, I was home.
Okay, how many were they?
Okay, the people that came into the house.
Yes.
They were more than 30. Yeah. They were more than 30. People that came into the house were fully armed.
Hold on, So, sorry.
You understand?
What time did this happen?
Around 7, 7:30.
In the evening?
In the evening.
So, do you live close to the
Even before they even shot me, police was around. Police was demanding that they have to pay them 5,000 naira for each bullet they waste. Each bullet they waste. Like, does it make sense? You understand? I have to even face my fear and fought. Because they didn't even believe that I'll fight with them. I think I took one guy up, used him to land from the upstairs. So he used his back to I don't know if that one died, but they rushed him. So what they did, they had to like shoot me because they don't want to keep trace. Because I know them, I know they are.
So where were you shot?
I was shot all over.
Pẹ̀lú tẹ́ gbọ́ yìí, ṣẹ́ẹ̀ṣì fẹ́ wọ́n Nàìjíríà, ṣẹ́ẹ̀ṣì fẹ́ wà nínú Nàìjíríà pẹ̀lú nǹkan tẹ́ gbọ́ yìí? Wọ́n ń gbọ́ wàhálà, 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 wàhálà dàbí kóńkóbì lónìí. Pẹ̀lú tẹ́ ẹ gbọ́ yìí, ṣẹ́ẹ̀ṣì fẹ́ wà nínú wọn Nàìjíríà? Ẹ gbọ́ gbogbo ohun tó sọ. Àwọn tí wọ́n gbà kó wọn bá wọn ṣọ́ estate, èèyàn 30 ya wọlé and they were fully armed. According to nǹkan tó sọ, gbogbo ni wọ́n gbé nǹkan dání, nǹkan rìbìtì, but because òun rí ojú wọn ni wọ́n ṣe fi ìbọn fọ́ gbogbo egungun ẹ̀. Ẹlẹ́kùn tó máa sanwó x-ray, ṣé ìjọba ló máa sanwó x-ray? And àwọn people yẹn lẹ́tún rí tó sọ pé wọ́n rìn káàkiri yẹn, ó tún rí lára wọn pé ìwọ ṣì rìn káàkiri. Ẹ dákun, èèyàn mélòó náà máa pa ká tó dá dúró? And when we talk, they say wọ́n fẹ́ kógun jàlú ni. Guy yìí ń sọ̀rọ̀ nísìn, ẹ kó gbọ́ ohun tó ń sọ. Ó ní àwọn ọlọ́pàá ní ìbọn kọ̀ọ̀kan táwọn bá yìn, despite pé ọlọ́pàá wà ń bẹ̀ o, wọ́n tún gba àwọn Fúlàní kan bá wọn ṣọ́ ìlú, pé ìbọn kọ̀ọ̀kan táwọn bá yìn, ó máa san ₦5,000 fún bullet. Ah! There was a country. There was a country. Brother mi, you dey talk say dem say you no go get justice because you be ọmọ Igbo. Ẹ̀yin tẹ́ wà ní comment, tẹ́ ń wò mí, bá mi kọ sí comment section, bá mi ṣàlàyé fún brother wa yìí pé no be because you be ọmọ Igbo only. Yorùbá mélòó ni wọ́n ti yìn níbọn tẹ́ ẹ ti rí torí justice gbà? Yorùbá mélòó ni wọ́n ti prosecute, ni wọ́n ti prosecute Fúlàní torí tiẹ̀? My brother, wetin you dey face na so we the Yoruba sef dey face am. Gbogbo ẹjọ́ ń face ẹ ní o, and there's nobody tó lè ṣe anything. They always claim they are the owner of Nigeria, just the way tó sọ pé ọlọ́pàá sọ fún un pé àwọn people yìí ni wọ́n ní Nigeria. That is why, torí àwọn ìyá wa kọ̀ọ̀kan tó máa Yorùbá yìí, ẹ bá wọn sọ ní Yorùbá òní mo ṣe ń sọ ní Yorùbá yìí. Ó lóun lọ sí station, àwọn ọlọ́pàá ń sọ wípé àwọn kóun fi wọ́n lé, àwọn ni wọ́n ní Nàìjíríà. Ó máa lọ kọ petition, kọ petition, pé you máa gbọ́, you go write petition, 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 you go tire. Nígbà tí ẹni tó wà ní Nàìjíríà on ground with them tí ò rí justice gbà, ṣe lẹ́ni tó wà nílùú òyìnbó máa sọ pé òun fẹ́ bá wọn fa kinní kan, ó máa rí justice tàn pé ká dá dúró, kórílẹ̀-èdè Yorùbá kó dá dúró, Kó wá ṣe orí ibú wọn lórílẹ̀, kó máa bọ̀ lórílẹ̀‐èdè wa, kó wá ṣe orí ibú. Káwa wá ká gbé súlè dání, ká máa wò wọ́n. Ká gbé sùmọ́nù dání, ká máa wò wọ́n. Gbogbo ẹni tí wọ́n dẹ̀ fi ẹ̀sìn báyé yín jẹ́, tí wọ́n fi ẹ̀sìn tàn yín, tí wọ́n fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ nílẹ̀ Yorùbá, máa jẹ́ kó yé yín. Ibi tí wọ́n fẹ́ ṣe ẹ̀sìn, ẹ ṣe ẹ̀sìn yín. Ọmọ Haúsá kan wà bíi ní tó bá mi sọ̀rọ̀ sí yín létí tẹ máa gbọ́, because àwa Yorùbá, àwa ò gọ̀ débi pé ká gbé Mùnírù dání, kẹ́ni kò máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Àwa ò fara mọ́ a nígbà yẹn lẹ̀ Yorùbá. Bẹ̀tẹ̀ kí máa yín látẹnugun kó n kọ́kọ́ sọ̀rọ̀ náà, kí wọ́n á gbé ẹ̀sìn yẹn tí wọ́n fi ń kó yín lómi ọbẹ̀ yẹn àtolúwò wọ̀tọ̀wọ̀tọ̀, kí wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́, kẹ wá rí Olúwo sọ̀rọ̀ sọ bótò, àwọn èèyàn ti ń jáde fún bàbá tẹ̀ ń wò lẹ́. Àwọn bàbá wọ́n pa àwọn bàbá oníbàbá nípakúpa. Tí wọ́n bá tiẹ̀ máa kú, kéèyàn kú jẹ́jẹ́ sílé. Kú sílé is better than kú sí títì. Kéèyàn kú jẹ́jẹ́ sílé. Kí n tó gbé yẹn wá, ẹ yẹ ká kọ́kọ́ wo ìpolówó. Ẹ̀ tẹ́ bá ti download Tap Tap Send, bá mi lọ download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS, kẹ́ fi send owó. Owó ti sky rocket burúkú burúkú báyìí. Dọ́là lẹ fẹ́ ṣẹ́ ní, pound ní, euro ní, gbogbo ẹ̀ ní. Then ẹ̀yin tẹ́ bá tí bá mi gbọ́ nípa ìpolówó Renix Connect àti Renix Reshape, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ̀ ń wọ́kọ ni, ẹ̀ ń wá ìyàwó ni, ẹ̀ ń wá companion ni.
Renix Connect, a reliable place to find love across the globe, is at it again. Let's go there. It is not good for anyone not to have people who they can confide in or share their time with. This is why Renix Connect is bringing us the good news of helping people find love and companionship across the globe. People who are seeking partners, either for companionship or for something more intimate. Renix Connect says worry no more to enjoy this wonderful offer to any of the four packages that are available depending on your need. These packages are premium or platinum membership. This level has the most privilege, some of which are total anonymity on all social media platforms unless you want it otherwise. You also get to choose from a wide range of options who you wish to be connected with and for whatever need you desire, be it for companionship, friendship or love. You can as well view profile of members on the other three packages as a premium member. You also get exclusive invitation to any event organized by the company for members on the other packages. We also help you secure jobs as a member of this package. Most importantly, we can help members of this package secure resident permits to any country of their desire. This package subscription lasts for 2 years, and once you have been matched with a partner, your profile is taken down. The second package is gold membership. You get to enjoy almost the same privilege as a gold subscriber as those on the premium package get to enjoy. But premium package subscribers enjoy a little bit more privilege than a gold package subscriber do. We also have to do a background check on anyone who wishes to subscribe to this package, and the subscription lasts for only a year. The third package is called silver package. Anyone can subscribe to this package as it has limited privilege. Subscribers to this package also get to choose partners from members on their silver subscription and not from any of the other two packages. As a silver member, you enjoy little to no privacy, and we have the sole right to your level of privacy on all social media platforms. The fourth package is the companion seeker. Age is the sole determinant of people who can subscribe to this package. People who are 50 years above are eligible to be members of this package, as it is believed that they seek a lifelong companion. Subscribers of this package enjoy all the privileges enjoyed by members of premium package subscription. Members of this group also get to choose companion from their peers. You would agree with me that it is amazing to find love, friendship, or companionship from this wonderful service provided by Renix Connect. Color or race is no barrier at Renix Connect. We get the job done. In US, our office is located at number 440 Luciana Street, Houston, Texas 77002, or our office in Nigeria at Odiolowo Complex, Odiolowo Street, adjacent Namako Water, along Olisha Road, Ijebu-Ode, Ogun State, Nigeria. Call +1 346 7161 815 for quick response. You can WhatsApp us on 070 51 51 5443. Our website www.renixconnect@gmail.com. At Renix Connect, say no.
Ẹ ká gbọ́ láti máa látẹnu wọn.
What is the governor doing? What is the governor's?
The governor of Enugu State, that is a welcome, let me say, they use that one to tell him, thank You.
Thank you.
You have done well for us. You have hold what the tiger by the tail. You have removed our utmost enemy in Enugu State. The utmost enemy of the Fulanis, I mean the people that are telling Governor Mbah this, they are thanking him. That is Fulani. Fulani people are they allowed to move free in Enugu now. See Fulani men, they are coming to be killing again, to be wasting lives of Ndi Enugu State.
Ẹ̀mí tẹ̀lé
It has resumed because I know that is the angle they were going. Nigerian soldier today, they prove that they have been proving that they can stop Fulani, they can stop. They are not doing anything. How could you be fighting ESN? The same Fulani headers are fighting.
How could they be fighting the ESN that is fighting the Fulani that are killing their people? How could they? Ẹ kúkú gbọ́ ohun tó sọ. Àǹtàbá sọ ọmọ ni ẹ mórí wá ẹfọrùn sílẹ̀. If you think we will allow this on our ilẹ̀ Yorùbá, we will not allow that. Sunday Igboho, ànábì ẹyọ kan tó ní sàábé tó pọ̀ rẹpẹtẹ ni. Bóyá kàtẹ́ má pè lánàbì gan.
Máa pe Sunday ní òòṣà bàbó, òòṣà ńlá ẹyọ kan tó ní àwọn irúnmọlẹ̀ tó pọ̀ rẹpẹtẹ, tó ní àwọn èèyàn lẹ́yìn rẹpẹtẹ. Òkú máa clear lójú anybody. Ẹnu ò kí ń sì lára fọ́ọ̀kèémù ẹ̀yìn àgbààgbà. Àwọn Ìgbò náà ń sọ, wọ́n á wọlé, wọ́n á pa àwọn èèyàn yín, wọ́n á compensate yín. Àwọn olórí ọmọ wa compensate yín. Tẹ́yìn ò bá ya wèrè, tẹ́yìn ya ò sínwó ènìyàn, tó bá pa àwọn èèyàn yín tán, ṣọ́ọ̀nì padà wá pa ẹ̀yin náà? Àbí ẹ̀ kí n ro ni? Don't you think about that? Pé wọ́n ń pa àwọn èèyàn o, wọ́n ń compensate yín o, wọ́n ń pa àwọn èèyàn o, wọ́n ń fún yín nípò o, wọ́n ń pa àwọn èèyàn o, wọ́n ń fún yín ní kíní o, contract o, or whatever, or political power. Tó bá wá pa gbogbo àwọn èèyàn yín tán, will they allow you to compete with them? Or kí ni agenda tí yín? Tó bá ti pa àwọn èèyàn yín tán, máa sá lọ. Dey play, you go nowhere. Èèyàn ò ní gbin àlùbọ́sà kó ká ẹ̀fọ́ láéláé. Wọ́n ní fi yín lẹ̀, wọ́n máa padà rán yín iṣẹ́ ẹdẹ tó ṣe tẹ̀yìn náà, ibi tí wọ́n rán àwọn family náà padà rán ẹ̀yìn náà lọ síbẹ̀ ni. I don't know if you think about that. Now, gbogbo ẹ̀yin ẹlẹ́sìn, come, come and see this. Hear from this brave Hausa girl. Tó máa níyàn ní ọpọlọ. Ọmọ Yorùbá, we have to learn from this. Ká wá fi ẹ̀rín parí ẹ̀. Èmi àti ayọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Ọpẹ́ ló máa end the story wa. Ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí tó sọ. Ẹ lè gbọ́, ọmọ kékeré ni o, ọmọ Haúsá ni. Ó sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ó sọ̀rọ̀. Ẹ wò, ẹ má yẹ kí n tí gbẹ̀nu ẹ̀sìn. Ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, sọ̀rọ̀, ọkọ ìyá mi.
The Fulanis are hiding under Islam. They are confusing our people, especially the Hausas. They are confusing our people. All the imams in Nigeria, especially the northern part of Nigeria, all of them are Fulanis. They are confusing our people because they don't want us to think for ourselves.
Wọ́n ti gbà orí lọ́wọ́ wọn.
They always want us, anything they tell us, whether good or bad, we should just follow them.
Àgbákò.
This thing, it has to come to an end. Gaskiya. So Hausa people, please and please, my people, you people should, you have to differentiate between religion and culture and language.
God bless you.
We have to differentiate that because we mix everything together. We mix Islam, we mix everything, we mix religion, not matter of Islam, because they even put hate on us. Anybody that is not Muslim, we should not like him, especially the people that are Christian or any religion that are Hausas. They call us Maguzawa, non-religionists, and it's a lie. Just it's a propaganda because they want to rule us every day. We are like a slave to them. It's not that enough. Now they are killing our people each and every day. They are killing our people each and every day. And their people are not talking. Minister, everything has to do with politics. They are the one. Katsina is Hausa land. The people that are doing governor, like the one I know since I grew up, all of them are Fulanis. Four governors are Fulanis. Why? Kano is only one Hausa. All of them are Fulani. Even vice governor is Fulani.
Ṣé ká sọ wípé ọpọlọ ọmọdé yìí, bó ṣe jẹ́ ọ̀dọ́ yìí, ṣé ká sọ wípé ọpọlọ ẹ̀ ó ṣiṣẹ́ ju ọpọlọ àwọn tí wọ́n pera wọn ní àgbààgbà tàbí àwọn àáfàá ilẹ̀ Yorùbá? Ṣé ká sọ pé ọpọlọ ọmọdé yìí ṣiṣẹ́ ju ọpọlọ wọn lọ ni? No, it's a question o. Torí o pàdé àgbàlagbà lójú ọ̀nà, ó fọ̀rọ̀ lọ, ọmọ bóyá ó ya wèrè, bóyá ó ya wèrè dàgbà ni, ó lè jẹ́ pé ó síwín dàgbà tó o mọ̀. Ẹ wo ọmọbìnrin yìí. Number one, obìnrin ni tó yẹ wípé wọ́n ti fi ọ̀rọ̀ burúkú wọ orí yín tẹ̀ kí respect obìnrin. Ẹni obìnrin lásán lásán, obìnrin lásán lásán, obìnrin lásán lásán. Òun lélẹ́yìí o tó sọ̀rọ̀ tó mú làákàyè, ọ̀rọ̀ ọpọlọ ló mú jáde. To me, mi mọ ẹ̀yin tẹ́ ń wò mí.
Ó eléyìí ti fi style dìde fún ìran ẹ̀ ní o, kó lọ́ọ́ máa yẹ kó lọ gbé e, torí ẹni tó pariwo ń jọ̀wọ́ pé wọ́n pa àwọn, wọ́n bá wọn sùn ní Sokoto, wọ́n lọ gbé ni. They want to keep everybody quiet. Nobody should talk. You talk, you collect. Ṣé àwọn tí wọ́n wá ní ọpọlọ nílẹ̀ Yorùbá tí wọ́n lè sọ̀rọ̀ síta ṣàmà wá ranjú kalẹ̀ kí àwọn kan tí wọ́n ti fi ẹ̀sìn, tí wọ́n sọ ẹ̀sìn di ẹ̀bà, tí wọ́n fi kó ọpọlọ wọn lọ, ṣàmà lajú kalẹ̀ kí lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kán sọ àwa di ẹrú bí wọ́n ṣe sọ àwọn Haúsá di ẹrú with their propaganda of religion? Anything, ebúṣìláàmù, obúṣìláàmù, everything wọ́n fẹ́ ròpù ẹ̀ mẹ́sìn ni. Àwọn àtàwọn ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ ní orí TikTok, wọ́n bẹ̀rẹ̀ wàhálà ń jọ̀wọ́. Ah, àwọn Yorùbá nation ni wọ́n, they are full of propaganda. Irọ́ bayé wọn jẹ́, irọ́ fọ́ orí wọn. Ṣé pé níbẹ̀ yẹn sìn, Fúlàní lẹ́mí àwọn Fúlàní, Fúlàní ní àwọn governors wọn according to her. Àwọn ọba tiwa náà sìn, wọ́n ti impose àwọn Fúlàní sí ààfin wọn, kọ́ máa bímọ tó máa jẹ ọba, next ọba, kọ́ máa káwọn máa jẹ́ Fúlàní. You can imagine. O ò lè jẹ́ governor nsìn àbí kò jẹ́ ọba nísìn nílẹ̀ Yorùbá, kọ́ má fún ẹ lọ́mọ wọn kan. Why? Ṣáà mọ wọn di sàrà bẹ́ẹ̀ yẹn ni? Ṣé ẹ wá ọpọlọ ọmọbìnrin yìí, ọpọlọ ẹ̀rẹ́ pọ̀ ta sánsán? This is what we are telling you. Ah, nígbà ká ranjú kalẹ̀ kán gbalẹ̀ Yorùbá lọ́wọ́ tiwa, kò sí ní tó jọ. Ògún gbọ́ ẹja rẹ́rìn o. Olúwa tàwọn àfáàwò wọ́n collect. Tó bá ń gbọ́, you go wound o. Wọ́n ṣe wọ́n lè ṣe burúkú burúkú sọ̀rọ̀ àfáà.
Gbogbo àwọn àáfàá Ìwó pátápátá, bàbá wèrè ni wọ́n, wọn kì í ṣe ọmọlúwàbí.
Ogun dé.
Kí wá ló dé tí ẹ bá ọba Olúwo sọ̀rọ̀, tó ṣe wípé ní èpè ni wọ́n ń ṣe fún àwọn ẹlẹ́sìn tó kù? Àìṣe ẹ̀sìn ẹ̀yin méjèèjì, àìṣẹ̀sìn ara yín, ó dẹ̀ ti sọ yín dọ̀tá. Àbẹ́ yìí pé ẹ̀yin méjèèjì lòpònú, ẹ̀ dẹ̀ ti sọnù tẹ́mọ̀. Ṣùgbọ́n tí ìjà àti ogun bá tiẹ̀ máa dé, ká má sọ yìí pé à ń jà fọ́lọ́run ló ṣe jẹ́ ká máa para wa. Ọlọ́run ṣé ọba tó dá iná àti àlùjọ́nà lọ́jọ́ tó dá wọn, ṣèbáwọn méjèèjì ló fẹ́ lò nínú iṣẹ́? Ó ti mọ̀ pé àwọn èèyàn ló ń fẹ́ kó sínú náà, ó ti mọ̀ pé àwọn èèyàn ló ń fẹ́ kó sínú àlùjọ́nà. Ẹni tó fẹ́ fi sínú àlùjọ́nà kò ní fi sínú náà, ẹni tó fẹ́ fi sínú náà kò ní fi sínú àlùjọ́nà. Ó ti decide wípé báyìí lòun ṣe fẹ́ jẹ́ kí kálukú rìn rẹ̀. Gbogbo àwọn àáfàá Ìwó pátápátá, bàbá wèrè ni wọ́n, wọn kì í ṣe ọmọlúwàbí. Because báwo ni wọ́n ṣe máa allow kí ọba máa ṣépè láwọn èèyàn bẹ́yẹn ní gbangba? Bẹ́ẹ̀ ni ìdùnnú ló jẹ́ fún wa wípé ọba Ìwó gba Islam, ṣùgbọ́n kì í ṣe wípé kí wọ́n máa ṣépè fún gbogbo àwọn ọba tó bá kù.
Ẹ ti fa wèrè lọ́yàn. Ẹ ti kẹ́ran mérò.
Adẹ̀ ń wò wọ́n níran, àjẹ́ ẹ̀kọ́ ẹ̀ pè wọ́n sí àkíyèsí wípé Islam ní ètò lánàá àdátùn wálọ̀gọ́ èrè àdá.
Ti pè sákìyèsí.
Islam ní ìṣesí tiẹ̀. Ìṣesí Islam, ká pé èèyàn sínú Islam, kì í ṣe pẹ̀lú kó máa ṣépè láwọn tó kù. Kí wá ló dé tí ẹ̀ bá ọba Olúwo sọ̀rọ̀, tó ṣe wípé ní èpè ni wọ́n ń ṣe fún àwọn ẹlẹ́sìn tó kù? Torí ohun tá à ń pè ní ọba, òun ni wípé ọba ba lórí gbogbo nǹkan. Ọba máa ṣe ẹ̀sìn.
Kì í ṣọba.
Gbogbo nǹkan tí ọba bá support, kò gbọdọ̀ ṣépè lé àwọn tó kù, torí pé ọba ni. A dẹ̀ rí nǹkan nínú àwọn àáfàá Ìwó tó jáde kó dẹ̀ sọ̀rọ̀ síta, kó ṣe wáàsí wípé à ọba Ìwó, a kì í káàbọ̀ sínú ẹ̀sìn, ṣùgbọ́n ìwà ayé àti ìṣesí yín tó jẹ́ dáradára làwọn èèyàn á fi dẹlẹ́sìn, kì í ṣe kẹ́ máa ṣépè fáwọn tó kù.
Mo ti gbọ́ tó bá gbà.
Ṣé Islam ò fààyè gba àwọn tó kù ni? Islam fààyè gba everybody mọ̀nàkàì. Gbogbo ẹ̀sìn tí ó bá wà nínú protocol ẹ̀sìn yín wípé kí o máa bá gbogbo èèyàn jà, yọ protocol yẹn kú, o lè máa ṣe dáadáa tó wà nínú ẹ̀sìn yẹn lọ. Àwọn ìṣesí mi wà tá a rò yí pé ẹ̀sìn ni, tí kì í ṣe ẹ̀sìn, ṣùgbọ́n àṣà ni, kò nítumọ̀. Ẹ̀sìn ọba wa dá sí ká sinmi àṣejù lórí ẹ̀sìn. Tí èèyàn bá ṣerun, ó wá mú owó ẹyọ, ó wá fi ṣe design síbí báyìí, Ẹlòmíà ti sọ wípé ah, ó ti ń wípé ah, Ifá ló ń bọ.
Ṣíríkù ni.
Àṣàlù tí ẹ nìyẹn náà.
Ẹbọ ni, ẹbọ, ẹbọ.
Islam dé, ó dé sílẹ̀ Saudi, ó promote the good cultural aspects, ó dẹ̀ eradicate àwọn tí ò da. Ó ń tọ́ báyìí pé kò da nínú àṣà wa la máa yọ kúrò níbẹ̀. Ẹ̀sìn ò tako àṣà.
Torí pé ẹ̀sìn ọ̀tọ̀, culture ọ̀tọ̀, gbogbo tó bá ti da nínú culture, àfi ká support ẹ̀. Jọ, mo bẹ̀ gbogbo àwa tí a jẹ́ àfa Ìwó pátápátá, ẹ jẹ́ ká bá ọba yìí sọ̀rọ̀ wípé kí wọ́n ṣe sùúrù, kí wọ́n farabalẹ̀, wípé ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn tí ó máa ń ṣépè láwọn nǹkan àwọn tó kù. Ó gbọ́dọ̀ bá wọn ṣe nítọ̀rẹ́, nítọmọ ìyá, nítẹbí, nítara àti ní tìjẹ́ Yorùbá. Báwo ló ṣe máa sọ pé òní jóúnjẹ Christian? Báwo ló máa sọ pé ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ń jẹ́ oníṣẹ̀ṣe, tó ń tẹ́ pé Ifá ló ń ṣe, ó dáná, ò lè jẹun nínú ilé wọn? Tí ló dé tó ṣe wípé ní àìṣe ẹ̀sìn ẹ̀yin méjèèjì, àìṣẹ̀sìn ara yín, ó dẹ̀ ti sọ yín dọ̀tá? Àbẹ́ yìí pé ẹ̀yin méjèèjì lòpònú, ẹ̀ dẹ̀ ti sọnù tẹ́mọ̀. Irú legacy wo lẹ́ ń create bẹ́ẹ̀ yẹn? Ẹ má jẹ́ ká sọ ẹ̀sìn di ogun. Ogun wà lọ́tọ̀, kí ẹ̀sìn dúró lọ́tọ̀. Tí ogun bá tiẹ̀ máa ṣẹlẹ̀, because war, a lè ṣàfẹ́kù ẹ̀ nínú ayé, gbogbo ìgbà la máa máa rí ìjà. Ṣùgbọ́n tí ìjà àti ogun bá tiẹ̀ máa dé, ká má sọ yìí pé à ń jà fún Ọlọ́run ló ṣe jẹ́ ká máa para wa. Ọlọ́run kọ́ là ń jà fún o, torí pé Ọlọ́run tá à ń jà fún, ó wù ú kó ṣe gbogbo wa báyìí ni. Tí gbogbo wa bá dà lọ, tá a bá dàbọ̀, abẹ́ kádàrá la máa gbáyé wá sí. A máa gbé sábẹ́ kádàrá wípé bó ṣe wu Ọlọ́run ló ṣe ṣe yìí, tó wú Ọlọ́run kó ṣe wá bẹ́ẹ̀. So ẹ kàn jẹ́ ká pè wọ́n síbẹ̀ ni. Tí wọ́n bá ṣe, ó wú Ọlọ́run kó pè wọ́n síbẹ̀ ni. Tí wọ́n bá ṣe náà, ó dẹ̀ tún wú Ọlọ́run kó má pè wọ́n síbẹ̀ ni. Ṣé ọba tó dá iná àti àlùjọ́nà, lọ́jọ́ tó dá wọn, ṣèbáwọn méjèèjì ló fẹ́ lò nínú iṣẹ́? Ó ti mọ̀ pé àwọn èèyàn ló ń fẹ́ kó sínú náà, ó ti mọ̀ pé àwọn èèyàn ló ń fẹ́ kó sínú àlùjọ́nà. Ẹni tó fẹ́ fi sínú àlùjọ́nà kò ní fi sínú náà, ẹni tó fẹ́ fi sínú náà kò ní fi sínú àlùjọ́nà. Ó ti decide wípé báyìí lòun ṣe fẹ́ jẹ́ kí kálukú rìn rẹ̀, àti kí kálukú bá fi ní èṣe ẹ̀ báyìí, Ọlọ́run ò ní accept iṣẹ́ kálukú pẹ̀lú ìrànù tí everybody ń ṣe yẹn. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ nípa báwo la ṣe fẹ́ ní àgbéga nínú ẹ̀sìn tá à ń ṣe yẹn, tí àwọn èèyàn fi máa wà convinced wípé ah ah, ẹ̀sìn tó ń ṣe dẹ̀ wá dára púpọ̀, tí n bá dẹ̀ bá ṣẹ̀sìn ẹ̀ yìí, á dẹ̀ gbè mí o. Torí pé ìwà ẹ rí i pé gbogbo ìwà tán fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìwà tó dáa ni. Wọ́n dẹ̀ ṣálẹ́ṣà wípé wà báyìí ló bá mùsùlùmí wù, wípé ìwà báyìí ló bá kèfèrí wù. Àbí ṣé mọ̀ wípé ọjọ́ tí Ọlọ́run gan ṣépèlé Àbúlà àbí Ànábì gbàmọ́ra ni? Àbí ẹ̀ka nínú ìtàn wípé Ànábì gbàmọ́ra ni? Kí ló dé tí Ànábì Núhù tí ò fi rí ọmọ ẹ̀ fi sójú ọ̀nà?
It's a question.
Ṣèbí Ànábì lòun náà, Ọlọ́run sọ wípé kì í ṣe ọmọ tiẹ̀. So why tó ṣe wípé ní ìwọ wá ń ṣépè fún èèyàn, ó dẹ̀ pé ra ẹ láṣíwájú? Òun ṣépè fún èèyàn, ó dẹ̀ pé ra ẹ lóní mímọ̀. Òun ṣépè fún èèyàn, ó dẹ̀ pé ra ẹ láàfáà. Ó dẹ̀ ń ṣépè fún èèyàn, ó dẹ̀ pé ra ẹ lẹ́ni tó ń ṣe tọ́lọ́run, òun ṣépè fún nítorí pé kò gbà tiẹ̀.
Ànábì ní ẹ pa ni.
Àwọn wèrè tí wọ́n dẹ̀ dá iṣu ilẹ̀ òun làwọn tí wọ́n ń pín iná tẹ́ máa pín iná kiri ní gbogbo ìgbà.
Àwọn pa Ọlọ́run.
Ìgbé eléyìí o wàá wọná, eléyìí wàá wọná, kí ló kọ́ ẹ pẹ̀lú náà? Preach your religion perfectly and leave. They can hear, but wọ́n kọ́ ló máa decide ta fẹ́ sọ sínú soul wọn. Kì í dẹ̀ ṣe gbogbo tẹ́tí bá gbọ́ lọ́kàn máa ń gbà. Kí ọkàn wọn gbà á, ó dájú kí etí wọn gbọ́ lọ. Kó wú dáadáa níwà, kí wọ́n rí wípé ìwà ìdẹ̀ ló dáa, kó captivate mind àti soul wọn, kán wá fi gba títọ̀dọ̀ ẹ yẹn. Ó lóore ju wípé ẹnu ni kò fi sọ fún wọn lọ àbí kò já níjà.
Iná straight, iná straight, everybody. Ànábì ní kẹ́ ẹ pa ó ṣe kinní kan. Ẹdùn náà, kí ni Olúwo ṣe fún bọ̀bọ̀ yìí náà? Kí ni Olúwo ṣe fún àáfàá yìí tẹ́lẹ̀? Ó dẹ̀ pé àáfàá yìí ti mí ní Olúwo tẹ́lẹ̀ o. Ah, àáfàá ẹ dẹ̀ wá kó ẹ wá sọ Olúwo dọmọ sàn tó wá kó pópó bá ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Gbogbo àwọn àáfàá wo ti ya wèrè. Ah, àáfàá ó pọ̀, àáfàá yóò dá ó rọ fún anybody. Bẹ́ẹ̀ tí yẹn kọ́ ni issue tèmi. Mo fẹ́ béèrè, gbogbo yẹn lẹ́sìn, má bínú o. You are a Muslim, má bínú o. You are a Christian, má bínú o. Àáfàá yìí sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn mo dẹ̀ ti máa ń gbọ́ àti kékeré náà láti máa ń gbọ́. Wọ́n máa ní ìdìnnà sìrátàlì mustakim, pé Ọlọ́run á fi ní mọ̀nà ni, ìpẹ́ ẹni tó bá wùn ló máa fi mọ̀nà, ẹni tó bá wùn ló máa ṣì lọ́nà. Mi mọ̀ bí èèyàn máa ẹ rí kinní yẹn rò mí mo ṣe ń rí rò nísìnyí o. Àfáà ìlọpọ, Ọlọ́run dá iná, ó dá àlùjọ náà. Àwọn tó máa kó sínú iná, ó ló ti mọ̀ wọ́n. Àwọn tó máa kó sínú àlùjọ náà, ó ti mọ̀ wọ́n. Wọ́n lọ́mọ iná kò ní ṣiṣẹ́ àlùjọ náà, ọmọ àlùjọ náà ò ní ṣiṣẹ́ iná.
Gbogbo tó bá dẹ̀ ṣe láyé yìí, wọ́n ní Ọlọ́run mọ̀ sí i. Ok, ẹni tí ẹ rán níṣẹ́ kó lọ, Ọlọ́run ló rán gbogbo wa wá sáyé. Ẹni tẹ́ ẹ rán níṣẹ́ kó lọ ṣiṣẹ́ iná, nígbà tó wá ṣiṣẹ́ iná, kí ló tẹ wá fẹ́ pa, àbí kí ló tẹ tó wá fìyà jẹ? Kí ni yẹn? Sometimes mo máa jókòó, mo máa bother mi. Ṣé àwọn tẹni kan lọ ṣiṣẹ́ àlùjọ náà tó máa wá wá àlùjọ náà, ṣé àwọn ṣe nǹkan kan kọ sí kọ́nà tó fi àlùjọ náà gba bonus ni? Ẹni tó lọ́wọ́ bá fi mọ̀nà, èyàn ò lè fi mọ̀nà. Ok, ẹni tó lọ́wọ́ wá sọnù, wáyé tó ṣe tó máa wá jìyà? Ṣebí fún Ọlọ́run ló sọnù, wáyé tó ṣe tó máa wá jìyà pé òun sọnù? It's just like pé èèyàn ọmọ ní pé lọ dá oúnjẹ yẹn o, lọ dànù o. Ọmọ yẹn wá lọ dá oúnjẹ yẹn nù, ó wá dé, ẹ wá nà pé ó ṣe lọ dá oúnjẹ yẹn nù. Kí ni yẹn? Sometimes ó máa ń funny sí mi. I am not here to castigate any ẹ̀sìn, but sometimes when I think about it, it sounds too funny to me. No, máa ń funny sí mi ni. How will you tell me pé gbogbo tá a bá ṣe láyé, ẹni tó bá sọnù, China tí ò ṣẹ̀sìn kankan kankan nísìn, wọ́n sọnù ni, right? Ọlọ́run máa dà wọ́n sínú iná. Why? All the technology tí wọ́n ṣe, tí wọ́n fi ṣe ọmọ aráyé lóore, wọ́n ṣe fóònù tẹ́ fi ń wò mí, tẹ́ fi ń gbọ́ mi, tẹ́mi àti fi ń sọ̀rọ̀, yet wọ́n máa wọná. Àwọn pa Ọlọ́run tó ń pinná, wọ́n máa dà wọ́n sínú iná. Àwọn Jewish ńkọ́, tí wọ́n kírun, tí wọ́n lọ sí church, tí wọ́n dẹ̀ ń gbé dáadáa ṣe? Ẹ lọ wo nǹkan tí wọ́n ń pò nínú physics nísìn, chemistry level wọn, ẹ lọ wò ó. Ẹ lọ wo àwọn àìmọye ilé ńláńláńláńlá tó wà lamẹ́ríkà, àwọn ni wọ́n ní, tó dẹ̀ yẹ pé ẹbọ ìlú wọn ni wọ́n ń ṣe, so wọ́n máa wọná. Tí wọn ò bá dìde kí wọ́n jà fún ẹ̀tọ́ wọn ní Amẹ́ríkà, ṣé àwọn ọmọ wọn tí wọ́n ń bọ̀ nísìn, wọn ni máa ṣiṣẹ́ lábẹ́ àwọn? O ò lè rí ẹ̀hún store kan kó wá bá Jewish níbẹ̀ kó máa ṣọmọ ọ̀dọ̀, àbí níbi iṣẹ́ security wá pé ó wá múra bóyá máa wọ stocking wọn yẹn, wá ní ẹ̀mú Jewish ni. Àwọn bàbá wọn jà fún wọn, wọ́n fi nǹkan tí wọ́n ní wọ́n fi jà fún wọn. Mo ní mo fẹ́ ṣàwàdà, bẹ̀tẹ̀ àwàdà mi yẹn ó ń funny sí mi ò, bẹ̀tẹ̀ ó tún serious wípé we should just wake up. We should all wake up. Àwọn ọmọ àlè àárín wa, ká má yẹ kí wọ́n fi ẹ̀sìn dá wá lómi ọbẹ̀ nù. A lè gbà yẹn náà, ó wrong, ó wrong gidi. Ká lajú rẹ̀ ká wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ in the name of ẹ̀sìn, kò jọ́. Please, if you tẹ bá mọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́, ẹ bá mi kọ sí comment section. Olúwo wọn lórí ibú ní àtàwọn tó kù, ṣé lóòótọ́ ni? Ṣé pé kò sí ẹni tó yẹ̀yẹ́ Yorùbá tí ò dẹni ẹ̀tẹ́? Bọ̀dá Rashidi, ṣọ́ra yẹ̀ lóde. Continue. Bọ̀dá Rashidi, continue. You go collect. Àwọn èèyàn ní fi ẹ́ lọ́rùn sílẹ̀ o. Yorùbá Wuyì lórúkọ mi. Ọmọ Yorùbá ṣẹ̀ṣẹ̀ fẹ́ dónú wọn Nàìjíríà kọ́ máa pa àwọn èèyàn wa, kọ́ máa sọ fún wọn pé wọn ò lè rí justice. You want to be there? You still want to be in Nigeria? Ká pàkìtì mọ́ra. All these our videos, ẹ máa bá wa share. Àmẹ́ni tó máa rí, àmọ́ kí ni àmẹ́ni tó máa rí. Yorùbá Wuyì lórúkọ tèmi o. Ah, Yorùbá Wuyì ni mò ń jẹ́. If you are seeing this platform for the first time, I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yorùbá tí ò pé méjì, Abẹ́ní ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ tiwa. Á déwájú federal government tó bá sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. That is to say, á kú bí 99 times 99 times. Ojú ẹ̀ ó máa kílí ẹ̀ lójú ẹ̀. Orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè Yorùbá, òmìnira ni mo fẹ́. Mi fẹ́ wèrè kẹ́kọ̀ọ́ sì síwájú. Ẹ kó wèrè síwájú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba àwọn kínní, Ọlọ́run tí ẹ bá bọ̀bọ̀ yẹn ṣe kò kí ń ṣe obìnrin.
Bóyá wọn bá fi pọ́nrán 30, wọn bá fi fà díẹ̀ yá ń jọ yìí. Èèyàn 30 ìyàwó nu estate ẹ̀yọ̀ kan, wọ́n dẹ̀ gbébọn dání, wọ́n lọ pọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá ni ẹ máa san 5,000 fún ọta àbọ̀n. Ẹ jọ, ẹni tó lọ pọ̀ ọlọ́pàá, ṣọlọ́pàá àwọn bí ó ti jẹun àárọ̀ ṣọlọ́pàá ìbọn tó ti ẹ̀yìn náà ẹ̀dùn náà. Mo lè ti fún ìfẹ́ kí ṣòyí jù báyìí lọ. Ìbọn tí wọ́n yìn, èèyàn mẹ́rin ló pa, àbí wọ́n kàn yín dànù ni? So ìbọn tí wọ́n yìn, Fúlàní mẹ́rin ló pa? So wọ́n kàn yìnbọn dànù sókè ẹ́, wọ́n kàn tako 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 tako, wọ́n á san 5,000, àbí? Kò sí wàhálà, ẹ continue. Kí ni mo sọ? Bá gbọ́ continue. When a problem o, endurance nìkan ló kù tẹ̀ nídìí ní Nàìjíríà. Ojú everybody máa bọ́, ojú everybody máa bọ́. Èmi ń sọ fún yín ni, ó kẹ́ ẹ̀ gbàgbọ́. Ojú everybody máa bó, ó máa kílé ẹ̀sẹ̀ anybody lójú. Ẹ ṣe tẹ thumb up lórí show yìí, ẹ ti subscribe sí YouTube channel, ẹ ti follow me, ẹ follow me for more, follow me for more. Tó bá ṣe ń lọ, a máa mọ wá fún yín. Ẹ má gbàgbé o, ẹ̀ ń tẹ́ nídìí fídíò yẹn, ẹ kàn sí mi lórí fídíò, lórí ẹ pè mí lórí WhatsApp call mi. Tẹ bá ti pè mí, so màá lè send ẹ̀ sí yín kẹ́ bí wọ́n ṣe ń dín àwọn èèyàn lóòyẹ̀ tó ń fi wọ́n ń gbé ike kanú. Student ni many, ẹ pé uniform ni wọ́n wọ̀. Ọlọ́run á mú yín. See you on my next show. Ó dàbọ̀, inú tí ń bí mi, mi fẹ́ yẹ kí inú bí mi.